Lórí ètò onídèmọdè kó gbowó ńlá, ₦500,000. Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí wò. Awíkonko Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàgbégbà.
Adé orí la fi mọba, ìlẹ̀kẹ̀ ọrùn la fi mọ̀jòyè. Kádé ọpẹ́ lórí gbogbo ẹ̀yin ọba ńlẹ̀ Yorùbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣẹ ọpẹ́ lẹ́nu kánrin kése. Mú kí gbogbo onílé alárèjì ọ̀sá ọmọ amúnikàndọ́gba gbogbo ẹ̀lẹ́lẹ́ ajérò ẹ̀lẹ́lẹ́ wárangó àga gbogbo fẹ́ òdáyé kóòtù òjì bí. Mo kí ní Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò lè ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Akandọ́ra Ògùnkùn ló kọ́ tèmi. Àjàó àrò ni mi Awíkonko aṣọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe ọ̀rọ̀ nípa oyè Aláàfin. Oríṣiríṣi fàákájà ló ti wáyé lórí ẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé a lè pè é ní fàákájà orí social media, fàákájà orí social media, fàákájà tó lè pọ̀jù láyé ní kẹ́dà ọgbàlẹ̀ ẹjọ́ lọ. Mo dẹ̀ mọ̀ pé lẹ́yìn ó ti ṣẹlẹ̀, bó tiẹ̀ jẹ́ pé kò ní ìdí, kò yẹ kó wáyé, torí pé ọmọ ìyá kan náà ni gbogbo wọn. Ọ síwájú kí n tó sọ̀rọ̀ nípa nǹkan tí mo fẹ́ sọ, tẹ́ bá gbọ́ nínú ètò tí mo ṣe kọjá lọ, mo ní ìwé kan ń bẹ tó fìdí ìtàn múlẹ̀ nípa ẹni tí Ọ̀wọ́adé jẹ́, that is inú ìdílé tí ọmọọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé ti jáde, ń pé bó ṣe tọ́ sí Gbádégẹṣin Ládìgbòlú, bẹ́ẹ̀ náà ló ṣe tọ́ sí Ọ̀wọ́adé. Ìwé ọ̀hún bẹ́lẹ̀, mo ti láǹfààní láti mú wá òun lélẹ́yìn, in memoriam, ìwé ìrántí His Imperial Majesty Ọba Abubakar Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Àkànbí Ládìgbòlú, Aláàfin of Ọ̀yọ́, 1911 sí 1944. Kó tó di pé mo wọnú ìwé, dídùn ní òrí dáadáa bá ń change camera. Dídùn ní ìrántí olódodo, Òwe 10:7, Psalm 112, 112 verse 6, fondly remembered by Agoloye and Alowolodu ruling house of Oyo this 19th day of December 2014, produced by His Grace Archbishop Emeritus Ayọ̀ Ládìgbòlú. Bí wọ́n ṣe wà lélẹ́yìí, kí n tó wá wọnú ìwé ọ̀hún gangan díẹ̀ náà mo fẹ́ wọnú ẹ̀. Mo ní kí n kọ́kọ́ sọ nípa kíkí tí Jìgbìnìbí àti Àkún olórí aládé Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì tí wọ́n ti kí Aláàfin elect, èyí ò Ọmọọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. So embrace everyone, make peace with them, Ọọ̀ni urge Aláàfin elect Ọ̀wọ́adé. The paramount ruler of Ife, olórí aládé Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, has urged the new Aláàfin elect, Prince Abímbọ́lá Ọ̀wọ́adé, to make peace with everyone as he emerged the monarch of the ancient Oyo town. In a congratulatory message released by the spokesperson to Ooni of Ife, Moses Olafare, on Saturday, Ọba Ogunwusi described the appointment of new Alaafin as a new era to prosperity, unity and cultural preservation for the great people of Oyo. He expressed that King-elect Prince Owoade would mount on the legacy of his predecessors, particularly the immediate past Alaafin, Oba Lamidi Atanda Adeyemi III, who had ruled Oyo with a viable and sterling leadership quality. Ooni Palace commends the patience displayed by the royal family, kingmakers And the people of Oyo home and in diaspora, both at home and in diaspora, throughout this sacred process, which lasted over 2 years. The palace praised the Oyo State government under the leadership of His Excellency Governor Seyi Makinde, the executive governor of Oyo State, for providing the enabling environment and supporting the smooth transition that has now entered a new royal era. Well, historically, Oyo and Ile-Ife share an unbreakable bond rooted in divine origin and Yoruba cultural preservation. Oyo remains a very important crown jewel in Yoruba land. This interconnected lineage emphasizes the significance of the Alaafin's throne, which remains a vital pillar to the structure of Yoruba traditional governance and heritage. The appointment of Prince Abimbola Owoade signifies the continuation of this sacred bond and the unwavering strength of the Yoruba cultural legacy. We are confident that the Alaafin-elect will build upon the enduring legacy of his predecessors, particularly the immediate past Alaafin, late Oba Lamidi Atanda Adeyemi III, who had ruled Oyo with enviable and sterling leadership quality. Now that you have emerged victorious, you have become the father of all, who must really rally all other contestants for the growth of the Oyo Kingdom, because you cannot do it alone. You must bring everyone on board. Oyomesi must remain united under your watch, either those who supported you or those who didn't support you. You must be magnanimous in victory. Please be ready to toe the path of peace with all the kingmakers without favorism and partiality, so that you can serve your people as a beacon of hope, justice and development. Your accession is a testament to the resilience of our traditions and the shared aspiration for progress across the Yoruba race. Ọ̀rọ̀ tí Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì tó fi kí Aláàfin elect Ọmọọba Abímbọ́lá Ọ̀wọ́adé. Well, gẹ́gẹ́ mo sọ níbẹ̀rẹ̀, mo lóríṣiríṣi controversy ló wáyé, oríṣiríṣi àtẹ̀jáde ló jáde. Màá kà wọ́n méjì kan nínú ilé ìtọ́tẹ̀ mi lọ́wọ́. Àwọn eléyìí ní ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé gbé, pé ó ta àbùkù bá ètò ọba jíjẹ ní Ọ̀yọ́. Wọn mọ̀ pé gómìnà ló ran àwọn lọ́wọ́ tí ò jẹ́ káwọn nǹkan tí ò nídìí ó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, tí ò jẹ́ kó lè di wàhálà, kó lè dogun. Aláàfin adding insult to injury, Governor Makinde is treating the people of Oyo as non-entities, as if they are illiterate or ignoramuses who are bereaved of wit and intelligence. What an insult on our collective sensibility. Ìgbópọ̀ the grievances of many Oyo indigenes about the faulty selection of the new Alaafin by the governor has nothing to do with the individuals involved. We have nothing against anyone. Our dissatisfaction is neither about Prince Mafojudola Ayinla nor Prince Owoade. They are eminently qualified to occupy the ancient stool. Nígbà tán qualify, kò yẹ kó lẹ́jọ́ mọ́. However, the crux of the matter is how Governor Makinde is trying hard to humiliate the traditional institution of the Alaafin, the Oyomesi and the entire people of Oyo Kingdom. Mo nígbàgbọ́ pé ètò tí mo ṣe lánàá yẹ kó ti put yẹn to bed, wípé gómìnà ò tẹ ojú Ọ̀yọ́mèsì mọ́lẹ̀, Ọ̀yọ́mèsì ló tẹ ojú Yorùbá mọ́lẹ̀. Ní tó bá mú Ọ̀yọ́mèsì tí wọ́n fi gba ìbọ̀bẹ́, tán fi gba bribe, tán fi gbowó ẹ̀yìn lórí ọ̀rọ̀ ààyè ọba, ààyè Aláàfin Ọ̀yọ́, ó túmọ̀ sí wípé wọ́n lè gba owó ẹ̀yìn láti ta odidi ilẹ̀ Yorùbá fáwọn Fúlàní. The Governor has pitched members of a large family against one another. Not at all, because Oyos are one. We see ourselves as brothers and sisters. What does it stand to gain in members of the same family fighting one another? Kò sí Ọ̀yọ́ tó fẹ́ bọ́yọ̀ kankan jà tẹ́yìn gangan ọba create kankan láàrin Ọ̀yọ́. Ọ̀yọ́ is always peaceful. Ọ̀yọ́ is always in harmony. Mo wí lánàá nígbà tí mo ṣètò tọ̀hún wípé ọmọ ìyá kan, bàbá kan ilé Ọ̀wọ́ Adé àti Ládìgbòlù, that is gbadébi tí Gbádégẹṣin ti jáde. Mo máa fi díẹ̀ múlẹ̀ pẹ̀lú ìwé yìí lénìí. So kò sọ́yọ́ kankan tó fẹ́ bọ́yọ̀ kankan jà nítorí pé wọ́n yọba nígbà tí ìsọmọ àlè wọn mú wá, tó jẹ́ pọ̀ ọmọ ọkọ náà ni ẹ̀ńtọ́dẹ̀ tọ́sọba náà ni, kì í ṣe láti inú ìdílé mi ni wọ́n ti mú àwọn Alówólódù, wọn ò yọjú sí i, kò fàjà rárá rárá. So ó ní the stool of the Aláàfin is a revered and subsisting institution that has been in existence for more than 7 centuries, right from Ọ̀rànmíyàn to Ọ̀rọ̀pọ̀tọ̀níyàn to Alówólódù to Ládìgbòlú. Ládìgbòlú nìkan kọ́ ni ọmọ kí lorúkọ ẹ̀, ọmọ Láwàní Agogo ìjà. So there are traditional processes to be followed in selection of an Aláàfin. The Ọ̀yọ́mèsì, under the leadership of Basọ̀run, are the fountainhead of these processes. Nothing can change this procedure, not the governor. Governor has changed this procedure torí pé ó ti involve owó, ó ti involve jìbìtì, ó ti involve àfọwọ́rá, ó ti involve owó ẹ̀yìn. Wọ́n ti gbé ti factory sẹ́gbẹ́ kan ni governor fi involve. Governor dey involve directly, kì í ṣe pé governor pick ẹnìkan, wọ́n dífá ni. Governor Makinde jeopardized due process, snubbed the Oyomesi and went ahead to announce a new king. Who does that? We are far more sophisticated than the means he is rubbing on our collective face. Now, Mr. Governor should be told that nothing can rubbish our revered traditional institutions, Alaafin and Oyomesi, both are symbols of respect and reverence. No governor can drag them through the mud. We shall all resist his arrogant disposition. For the information of àwọn tó kọ̀wé, kí wọ́n lọ béèrè lọ́wọ́ àwọn méjì lára àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n jẹ́wọ́ fún gómìnà wípé tó ń sanwó fún wa o, àwa sì gba owó o, iye táwa gbà lélẹ̀ o, kí wọ́n lọ bá wọn, kí wọ́n jẹ́ kán mọ reason tí gómìnà fi dá sí i. Then Governor Makinde, no matter how powerful he think he is, his days are numbered in that office. In less than 3 years, all his so-called legacies shall be duly obliterated. Power is transient and ephemeral. Tell him. Okay, a ti sọ fún gómìnà, ṣùgbọ́n Yorùbá ní igi tí Ṣàngó bá pa, àpagbé ni. Wọ́n tó wá ní bí ẹ̀bì tí ọjà lọ́la, eku tó bá pa lónìí, àpagbé ni. To the best of my understanding and for your information, due process ni wọ́n fi yan ọmọọba Abímbọ́lá Ọ̀wọ́adé, and ọmọọba tí wọ́n dẹ̀ yàn yìí tó jẹ́ Aláàfin elect yìí, ọ̀dọ́ ni. Bọ́bá ló gba ọdún lórí àpèrè òun, number one sí ni, a sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ìkàlẹ́ ni, because orí ló mú, kádàrá ló mú, Ifá ló yàn án, àyànmọ́ ló yàn án, kì í sowó. Tó bá jówó, Ọ̀wọ́adé kọ́ náà máa mú. So ìyẹn jẹ́ ká mọ̀ wípé sincerity sì tó wà. Governor Ṣèyí Mákindé ti try láti fà sẹ́yìn fódìdí ọdún 2, for more than 2 years. Kò yẹ kí oyè Aláàfin ọpẹ́ tó báyìí ká tó yàn án bọ̀, kó má di wàhálà, kó má dogun, kó má dọdẹ, kó má di tí ó fàtàjẹ̀ sílẹ̀ téèyàn ọmọ jà lé lórí. Kò sí ìjà kankan lọ́yọ̀ as far as I'm concerned. Àfẹn tó bá insinuate ìjà, ìjà ọ̀dẹ̀ lè wáyé. Àti gbọ́ lọ́yọ̀ Aláàfin, kò sẹ́ tí ń jà láàrin wa. Then another one, okay, ah, ṣé kí n ka ilé náà ni? Ṣé n kà á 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 ni? Okay, àwọn eléyìí ní critique of Governor Seyi Makinde's alleged interference in the selection of the new Aláàfin of Ọ̀yọ́. Ẹ̀ẹ́dì ẹ̀ nìyẹn. The recent actions of Governor Seyi Makinde concerning the selection of the new Aláàfin of Ọ̀yọ́ raised serious concerns about the encroachment of political authority on traditional and cultural institutions. Historically, the Oyomesi, as the kingmakers, possess The exclusive right to select the Aláàfin, a process deeply rooted in Yoruba tradition. However, the governor's reported decision to override their selection of Prince Lukman Adelodun Gbadegesin by installing Prince Abimbola Akin Owoade instead undermines his time-honored practice and reflects a disregard for cultural sovereignty. This imposition is not only a breach of tradition but also sets a dangerous precedent where political interest could consistently override established cultural systems. N táwọn tó kọ kiri ọmọ ni pé cultural system náà la sì gbé kà, ṣùgbọ́n when one cultural system is corrupted, then we switch to another cultural system. Kò sí nǹkan tó bá dé ń bẹ̀. Such actions erode the autonomy and sanctity of traditional institutions, threatening the preservation of heritage and the communal trust these institutions uphold. Ntọ́lọ̀ fi bá Ṣèyí Mákindé ṣe ni wípé kò déédéé pick ẹnìkan, wàhálà ìbámu ṣẹlẹ̀ pọ̀ o. Ọlọ́run ló jẹ́ kó jẹ́ Ifá ni wọ́n bi léèrè. Bàbá wa Professor Wándé Abímbọ́lá ni wọ́n ṣe ni wọ́n dè dífá. Ìwọ́n tó bá fẹ́ mọ bí fáwọn ṣe lọ, tó ò tí ì gbọ́, tó ò tí ì wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ wo fídíò ilé tí mo ṣe lánàá before this one. So, okay, and sanctity of traditional institutions threatening the preservation of heritage and the communal trust these institutions uphold. Furthermore, Governor Makinde's administration has been criticized for its stance on local government autonomy. Nǹkan lọ́kàn local government autonomy pẹ̀lú pé ajé Aláàfin Ọ̀yọ́, despite constitutional provisions that guarantee local government the independence to manage their affairs, the governor has consistently centralized control, failing to account transparently for local government funds and properties, including essential equipment such as bulldozers, graders and dump trucks reportedly left behind by the previous administration. Hello, ẹ̀yin òǹkọ̀wé, ẹ̀yin òǹkọ̀tàn, ẹ̀yin tẹ́ ẹ kọ átíkù yìí, tẹ́ ẹ kọ́ bọ́yẹ ẹ̀kọ́ nu pépà ní bọ́yẹ ẹ̀kọ́ sí kan ni. Ọ̀rọ̀ oyè ọba Aláàfin Ọ̀yọ́ kò jẹ mọ́ ọ̀rọ̀ local government autonomy. Òkú ọ̀pápọ̀ mọ́ ìyàwó, òkú òrè tẹ́ ìyàwó òrè ṣọ́ọ̀ṣì ni kò bára wọn mu. Ẹ já sọ̀rọ̀ Aláàfin láàyè ta Aláàfin, ká sọ̀rọ̀ ti local government láàyè ti local government. Ńgbà tí ò tẹ̀lé ti local government autonomy, did you came out then? Ṣé ẹ jáde ńgbà náà? Ṣé ẹ bá a sọ ńgbà náà? Ṣé ẹ lè sọ gbogbo tẹ́ ẹ sọ yìí nígbà náà? Ṣé ẹ gbìyànjú ẹ̀ nígbà náà? Ọ̀nà wo lẹ fi advice? Ọ̀nà wo lẹ fi bá a sọ̀rọ̀ ńgbà náà? So ẹ jẹ́ lọ mìsọ́nu, ẹ dákẹ́. Ó ní okay, the perceived failure to empower local governments or adhere to cultural protocols reflect a pattern of governance that prioritizes political expediency over accountability and respect for institutional roles. As a public servant, Governor Makinde has a duty to uphold the traditions and rights of the people he governs while ensuring transparency and accountability in the management of public resources. You are very correct, but lo and behold, he has done justly that nípa ti oyè Aláàfin tí wọ́n jẹ. Ó ní pé ó uphold tradition and rights náà ni òfin jẹ́ kí wọ́n láǹfààní láti yan Ọ̀wọ́adé jẹ. In light of these issues, it is imperative for the governor to one, respect the Oyo Mesi's decision regarding the Aláàfin of Oyo to preserve the integrity of the Yoruba cultural institution. Èyí ò ṣeé ṣe, wọ́n lè tẹ̀lé ọ̀rọ̀ Ọ̀yọ́mèsì torí pé Ọ̀yọ́mèsì gan ti pín yẹlẹyẹlẹ fúnra wọn látàrí owó tí wọ́n gbà tí wọ́n pín láàrin wọn tí wọn ò pín dọ́gba, owó tí wọ́n pín tí wọ́n fàgbà pín. Wọ́n ti gbàgbé wípé ọjà olè kò ṣeé fàgbà pín. Bí èèyàn bá fi àgbà pín ọjà olè, títú ní tú gbogbo nǹkan ká. Ìdènà tí gómìnà fi gba ọ̀nà míì tó fi yọ sí wọn, tí gómìnà fi lè respect the Ọ̀yọ́mèsì decision regarding the Aláàfin of Ọ̀yọ́, torí pé tán bá respect Ọ̀yọ́mèsì decision, á jẹ́ wípé ibi tí Ọ̀yọ́mèsì ti gbowó ńbẹ̀ náà ni wọ́n roko sí, tí wọ́n sì ń gbìyànjú àti roko sí. Gbogbo eléyìí ò lè work mọ́. Number two, clarify the state position on local government autonomy and ensure the judicious use of funds and properties allocated to these councils. Ẹ lọ bèrè tí council yẹn lọ́wọ́ Ṣèyí Mákindé later nígbà tá a bá ṣe ìwúyè Aláàfin tán. Number three, Provide a detailed account of all local government resources inherited from his predecessors to build public trust. Number four, ẹ jẹ́ kí àwọn olóṣèlú nìkan ṣe yẹ o. Four, provide detailed information as where is the payloader parked at Ibadan SWLG office Alẹ́sìnlọ́yẹ̀ removed to. Ẹ lọ bèrè ẹ̀ lọ́wọ́ rẹ̀. Governance should complement tradition, not undermine it. The people of Oyo State deserve a government that not only respect their cultural values but also upholds accountability, transparency and fairness. Mi ò ní dárúkọ honourable tó kọ́ wọn, kọ orúkọ wọn sàlẹ̀ rẹ̀, ṣùgbọ́n mi ò ní dárúkọ wọn. God bless you. Now, ká tó wá wọnú ìwé wa lọ, kọ́mọ̀ sí ìdálọ́wọ́ kọ́, ẹ jẹ́ yá ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú?
Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, gẹ́gẹ́ mo sọ láì dá yín lágara, mo ní mo fẹ́ wọnú ìwé yẹn, in memoriam, ìwé ìrántí His Imperial Majesty Ọba Abubakar Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Àkànbí Ládìgbòlú, Aláàfin of Ọ̀yọ́, 1911 to 1914. Picture kábíyèsí ọ̀rẹ́ now. Dídùn ní ìrántí olódodo, Òwe 10 verse 7, Psalm 112 verse 6. Fondly remembered by the Agoloye and Alowolodu ruling house of Oyo this 19th day of December 2014. Ṣé o gbọ́ mi dáadáa? Agoloye and Alowolodu ruling house of Oyo, àwọn méjèèjì ni ọmọ Abíọ́dún Àtìbà. Now, Agoloye, okay, produced by His Grace Archbishop Emeritus Ayọ̀ Ládìgbòlú. Kọ́nà jẹ́ kí bàbá wọn pẹ́ láyé, kí wọ́n gùn lẹ́mìí. Wọ́n ti dàgbà, kí wọ́n mọ́ dàgbà àyà. Ẹ jẹ́ ká lọ sí ojú ewé 14. Lójú ewé 11 ni wọ́n ti sọ díẹ̀ nínú oríkì Aláàfin Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Àkànbí Ládìgbòlú CMG KCMG, reigned 1911 to 1944. Igbó fi dúdú sọlá àràbà títílẹ̀ gí olélẹ́yìí. Bẹ́ẹ̀ lẹ jẹ́ ká lọ sí orí 12 náà ti sọ nípa orúkọ àwọn ọmọ bíbí inú Aláàfin Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Ládìgbòlú. A kò fi ọjọ́ orí tò wọ́n, so wọ́n list 49. Eléyìí tó jẹ́ àkọ́kọ́ tó kọ́ dárúkọ ní Sànúsí Adélékè, bàbá ilé jókòó àrẹ̀mọ. Ilé tó fi parí ẹ̀ ní Ṣìyànbọ́lá Ládìgbòlù ọlọ́pàá. Àwọn náà ń jẹ́ Àké. Àké wà nínú orúkọ àwọn ọmọ Ọ̀wọ́ Adé náà. Bẹ́ẹ̀ níbi tí mo lọ ní ojú ewé 14, ojú ewé 14 sẹ́rin ti mẹ́mbẹ̀ dáadáa, ìtàn ṣókí nípa ìgbésí ayé àrẹ̀mọ Ọ̀wọ́ Adé Ìyàndá bracket Bàbá Àgùrè, 1911 to 1926. Mọ̀ bóyá rí dáadáa báwọn ń dáa. Ẹjá ka ìtàn yẹn díẹ̀ kékeré. Adéròmù Ìyàndá ẹlẹ́wù ẹ̀tù agboko létí akémọ̀rin o yẹ̀rìmà, a ò mẹ́sìn tó mú roko olúroko òroko oko bàbá ń bẹ lábojú pa lábojú pupa. Ó dàbí ìpínlẹ̀ pupa ló wà níbi ilẹ̀ yẹn náà fi ń pè ní ilẹ̀ abojú pupa. Tàbá fẹ́ gé kúrò lápè ní abojú pa. Olúroko òroko oko bàbá ń bẹ ní abojú pa. Olúroko òroko oko Ìyàndá ń bẹ lọ́nà Ìbàdàn. Oko kan ò lè dòdòdò bí oko tá a ti ń jẹ tòlótòló fẹ̀rẹ̀ bí ẹkùn ọkọ̀ hẹri tó bu pélé. Ọ̀wọ́ Adé jẹ́ ọmọ Láwàní agogo ọjà, ó sì jẹ́ àbúrò Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Ládìgbòlú. Ìyá kan náà ló bí Ládìgbòlú àti Ọ̀wọ́ Adé. Orúkọ ìyá wọn ni Ayaba Sọlápẹ́ Àwẹ̀ró, ọmọ Ọ̀tàkùnrinpà nílùú Ìwó. Ògúnṣọlá pé ìyá Aláàfin o, Ògúnṣọlá pé ìyá Aláàfin o, Àwẹ̀rọ Alágùrì iye Ọ̀wọ́ Adé o, ẹ wojú lé ẹrẹ̀ òwòde o, ẹ wá lọ wàrà tí Sọlá pé ń dá.
Àgùrè náà ni wọ́n sin Ṣọlápẹ́ Àwẹ̀ró sí nílé sẹ́mọ̀wádé yìí náà ni wọ́n sin sí. Mo rí ojú orórì Ṣọlápẹ́, mo rí ojú orórì Ọ̀wọ́adé. Ọmọ ọ̀tákùnrin pa, ọmọ ọ̀tákùnrin pa nílùú Ìwó. Ìran àwọn jagunjagun sì ni àwọn òbí rẹ̀, èyí ò Ṣọlápẹ́ Àwẹ̀ró. Nítorí pé Ọ̀wọ́adé jẹ́ olóòótọ́ ènìyàn, ẹ̀gbọ́n rẹ̀ fi ọkàn tán púpọ̀, ó sì fẹ́ràn rẹ̀. Ọ̀wọ́adé náà fẹ́ràn ẹ̀gbọ́n rẹ̀ o. Nígbà tí Siyanbọ́lá Oníkẹ́pẹ́ Ládìgbòlù jẹ́ Aláàfin, àwọn ọmọ rẹ̀ ọkùnrin kò tí ì dàgbà tó láti jẹ àrẹ̀mọ. Nítorí ìdí èyí, Ládìgbòlù fi àbúrò rẹ̀ Ọ̀wọ́adé jẹ àrẹ̀mọ. Ládìgbòlù fi àbúrò rẹ̀ Ọ̀wọ́adé jẹ àrẹ̀mọ. Àrẹ̀mọ Ọ̀wọ́adé fẹ́ràn ẹṣin gígùn, ó sì fẹ́ràn kòkó tábà. Ènìyàn tí ó lawọ́, tí ó kóni mọ́ra, tí ó sì fẹ́ràn àwọn mẹ̀kúnnù ni. Àwọn ará ìlú fẹ́ràn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ìlú ló sì máa ń tẹ̀lé. Ó ti dá ẹgbẹ́ ọ̀dọ́ kan sílẹ̀ tí wọ́n pè ní Mọ́yẹ̀lóyè. Iṣẹ́ ọnà àti iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ tó yò. Ọ̀wọ́adé lo ìgbà rere. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ ni ó ní sí Ìbàdàn àti sí Òkè Ògùn. Ẹ má gbàgbé pé ó ti fi ìgbà kan lọ gbé ọ̀dọ̀ bàbá rẹ̀ ní Ìbàdàn kí bàbá rẹ̀ ó tó wá jọba. Now, bàbá Ọ̀wọ́adé tó gbé nílẹ̀ Ìbàdàn, kí ló fà tó fi gbé nílẹ̀ Ìbàdàn? Iṣẹ́ ọwọ́ àwọn Ọ̀yọ́mèsì yìí náà nígbà náà, bó ló ṣe jẹ́ sí ọwọ́ wọn? Láwàní agogo ọjà ló yẹ kí wọ́n pick iṣẹ́ tí wọ́n fi pick Aláàfin Adéyẹmí àkọ́kọ́. Ìyẹn ló fà á tí Láwàní agogo ọjà fi kúrò lọ́yọ̀ọ́ tó fi lọ́ ń gbé ńbàdàn. Ẹ mọ̀ pé ọmọ ọba méjì ni wọ́n jọ ju ọba ló yẹ kí wọ́n pick tí wọ́n fi pick ilé ìtàn kọ́kọ́ pick tó fi pick Ládìgbòlú àkọ́kọ́, Ládìgbòlú àkọ́kọ́, Ládìgbòlú àkọ́kọ́. Now, ẹ má gbàgbé pé ó ti fi ìgbà kan gbé lọ gbé lọ́dọ̀ bàbá rẹ̀ ní Ìbàdàn kí bàbá rẹ̀ tó wá jọba. Ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Adéyẹmí àkọ́kọ́ jàre. Ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún Asẹ́yìn Olúkòkùn. Òun pẹ̀lú Asẹ́yìn fẹ́ràn ara wọn púpọ̀. Nígbà tí Ọ̀wọ́adé kú, lára rárá tí àwọn Ọ̀yọ́ máa ń sọ ni pé ikú tó kú yìí o, Asẹ́yìn ló fìyà jẹ. Oko abojú pa ní ìgbèrè odò abojú pupa ní ìkọjá Kímọ̀ọ́rìn lọ́nà Ìbàdàn ní oko Àrẹ̀mọ Ọ̀wọ́adé wà. Níbẹ̀ ló dá oko èbùsí láti gbé iṣu. Ẹṣin ló máa ń gùn lọ sí oko yìí nígbà tí wọ́n bá fẹ́ gbé èbú ọdún. Àkókò èbù gbígbìn yìí sì jẹ́ àkókò fàájì àti ìgbádùn fún àrẹ̀mọ àti àwọn ẹmẹ̀wà rẹ̀ nítorí ayé jíjẹ tí wọ́n máa ń jẹ níbẹ̀. Lára èyí tí fífi ọtí òyìnbó mu ẹ̀kọ́ wà. Oko kan ò lè dùn bí oko tá a ti ń jẹ tòlótòló. Oko kan ò lè dùn bí oko tá a ti ń fi ọtí òyìnbó wa ẹ̀kọ́ mu. Gbélé àbí bàbá jọba àgọ́ àlà gbangba lẹ́yìn oṣù òye bá ń jí òyẹ́dúlà rẹ̀ máa dòkó Fọlábí jayéjayé bàbá Ọlájíire olórin olówe ọkọ̀ ìyá Musa ìyàndáre ilé Ọ̀yọ́ kò dé mọ́. Olúńlọ́yọ̀ Adébáyọ̀ ọmọ àṣẹ porí olúroko òroko oko oró mú ń bẹ lábojú pa olúroko òroko oko ìyàndá ń bẹ lẹ́sẹ̀ òkè. Oko kan ò lè dòdòdò bí oko tá a ti ń jẹ tòlótòló fẹ̀rẹ̀ bí ẹkùn ọmọ ọba onídàndógún sányán. Oko kan ò lè dùn Adéòtí bí oko tá a gbé fọtí èbó fọkọ mu rómú àbùkù lábojú pa. Wọ́n tó ń kì í ní ọ̀rẹ́ Olúkòkò ìyàndá wa sẹ́yìn ikú tó kú yìí dúró oríkẹ́ Adéòtí aṣẹ́yìn ló fìyà jẹ rómú àbùkù lágbójú pa. Bàbá ń pé yáyá gàǹbàrí áníbà kómi dúró oríkẹ́ á ní kò sí nǹkan. Ògúnlábí bàbá onílé omi aṣẹ̀ṣẹ̀dẹ́gbẹ́ mẹ́yẹ̀ lóyè ńgbà tó ọmọ pé òní kẹ́gbẹ́járí kí lọ dá mẹ́yẹ̀ lóyè ṣe. Ògúnlábí baálé láwóore. Ọdún 1926 ni Àrẹ̀mọ Ọ̀wọ́adé kú. Ikú rẹ̀ dùn gbogbo aráàlú àti agbègbè Ọ̀yọ́ nítorí pé ènìyàn rere ni, aláàánú akónimọ́ra ni.
Onísùúrù àti ẹni tí ó bẹ̀rù Ọlọ́run sí ni, gẹ́gẹ́ bí Ládìgbòlù ẹ̀gbọ́n rẹ̀. Ọ̀wọ́adé náà jẹ́ ẹni tí ó fẹ́ràn orin àti ìlù àti fàájì púpọ̀ púpọ̀. Àwọn orin rẹ̀ ní àwọn alùsẹ̀kẹ̀rẹ̀ sì ń kọ títí di òní lóde Ọ̀yọ́. Arédi ṣíṣe lónìí o, bọ́wọ́ àdé tí ń ṣe lágbè lójú ayé lu lágbémàrè mọ́ bá àgbàròǹdó ajígọ̀lọ̀ǹdó lójú ayé lu lágbémàrè mọ́ bá. Ìkan tó ní bí ò sí tọba ǹbá fàlù rẹ ya, bí ò sí tọba ǹbá fàlù rẹ ya, à ń sọ̀rọ̀ lọ́wọ́ òǹkàn ló kẹ́kẹ́, bí ò sí tọba ǹbá fàlù rẹ ya. Ìkan náà ni nílé láwúwo lọ́yọ̀ọ́, mo dé làkà, mo gbá bí àrìrà, mo gbá bí àrìrà. Ọ̀pọ̀lọpọ̀ ọdún làwọn èèyàn fi ṣèdárò Ọ̀wọ́adé tí wọ́n ń wí pé èrò ọ̀nà ńbọ̀lẹ́gbẹ́ kó dúró orí gan ọmọ sọlá pé ọlọ́sọ agbòyàndá lọ́nà Ìlọrin Ògúnlábí aboko láwàláwúnú omi pẹ̀lú orin pé akásọ̀lérí ẹ bá wa ké gbàjarè, àmọ́ bíi tọ́hún wá dé lọ òó. Àrẹ̀mọ Ọ̀wọ́adé jẹ́ ẹni alọ́mọ̀ṣẹ́ gbàgbé. Ilé rẹ̀ ní Àgùrè ní àsìkò ìyá àwọn Sọlápẹ́ Àwẹ̀rọ sí. Bẹ́ẹ̀ ni ní Àkàndá débẹ̀ mọ́ gan ni mo ṣèyí dà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ àti ọmọ ọmọ àti àrọ́mọdọ́mọ ló ń ṣe léde àrẹ̀mọ onínúure, ẹni tí ó wàjà ní ọdún 1926. Kò sí ìjọba o. Bàbá dẹ̀ kọ́lẹ̀ wípé ẹni tí ó wàjà lọ́dún 1996, bọ́n ṣe kọ́ ọ̀nà ẹ̀rí pé kò sí ní tí mo fi bá rò kọ́ ń bẹ̀. Ẹni tí ó wàjà lọ́dún 1926 tí àrẹ̀mọ Sànúsí Adélékè sì gba ipò rẹ̀ gẹ́gẹ́ bí àrẹ̀mọ lọ́dún 1926 kan bákan náà. Ìyẹn túmọ̀ sí pé lẹ́yìn ẹ̀gbẹ́ ẹ̀ṣin Bọ́lá Ládìgbòlù, ó ní àrẹ̀mọ. Bí ẹ̀gbẹ́ ẹ̀ ṣe wàjà, òun ló yẹ kó jẹ àrẹ̀mọ, but unfortunately ó ti kú síwájú kẹ́gbẹ́ ẹ̀gángó tó wàjà. Ìyẹn náà fi gbé ipò àrẹ̀mọ tán fún un, náà fi fún ọmọ Síyànbọ́lá Ládìgbòlù eléyìí o, àrẹ̀mọ Sànúsí. Àwọn orúkọ àwọn ọmọ àrẹ̀mọ Ọ̀wọ́adé lélẹ́yìí mo ti kà á sẹ́yìn: Hùsẹ́nì Adépọ̀jù, Kíkẹ́lọ́mọ Èjìdé Olúgbadé, Àlùfáà Àké, Adépẹ́jú Adélékè, Búsàrí Adúọlá, Sanni Àké, Rájí Alágbẹ̀dẹ, Àmọ́dù Síẹ̀ Adépẹ́jú Tàfá, Sàlámì Wọ́dà, Àkékò Síjà, Rájí Aláàjì Tàfá Ọlọ́kọ̀, Aláàjì Sítù Kékeré Adúọlá, Bádírù Àké, Ògbójà Oyètọ́sọ́, Ògbójà Adélèrè, Síẹ̀ Sàká Òkè Àpó, Ògbójà Aláyé Àgọ́, Síẹ̀ Ọbágborí, Ògbójà Ìdí Àpẹ́, Àfọ̀njá Bánjí, Tàfá Oko Ayọmọ, Àké Ọdẹ, Àké Ọlọ́sàn, Táyé Ògbójà, Àké Ìbejì, Àké Ahá, Ògbójà Ìjìdé Ṣakí, Álímì Ọ̀wọ́adé, Amusa Fáṣọlá, Ògbójà Akitibi, Sàǹdà Kólẹ̀mú, Ògbójà Kólẹ̀mú, Ògbójà Ilé Àfín, Ilé Àfin, Ilé Àfin Rere, Ògbójà Ilé Àfin, Ògbójà Àpẹ́ Ìlọrin, Síẹ̀ Olúkòkò, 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 Síẹ̀ Olúkòkò Rẹ̀mímídò, Síẹ̀ Lágbèǹjó àti Àké Àlàó. Lẹ́yìn ẹ̀, ojú ewé 18 náà ni ìtàn ìyá àgbà Ayaba Ṣọlápẹ́ Àwẹ̀rú wà. Ṣé káka òun náà ni ẹ̀já kò náà ká fi parí ẹ̀. Ọmọ ìlú Ìwó ni Ọ̀tákùnrin pa. Ọ̀tákùnrin pa ni ó bí Kúsírù Àyìndé. Kúsírù Àyìndé ló bí àwọn ọmọ wọ̀nyí. Ẹ má bínú o. Kúsírù Àyìndé ló bí àwọn ọmọ wọ̀nyí: Ṣọlápẹ́ Àwẹ̀ró, Àìlérù, Búsàríyù àti Sàláwù. Àìlérù ló bí Làṣìṣì, Múìbí àti Táìbátù. Búsàrí ní ìyàwó. Búsàrí ní ìyàwó ṣùgbọ́n kò bímọ. Búsàrí kò lọ sí ọ̀dọ̀ Baálé Adédòkun nítòsí Ọ̀fà. Ó kó lọ sí ọ̀dọ̀ Baálé Adédòkun nítòsí Ọ̀fà.
Létí Ìbàdàn ńbẹ̀ ló kú sí. Sàláwù ní ọmọ mẹ́rin, orúkọ wọn ni Wòsílátù, Táíwò àti Kẹ́hìndé àti Látìfù tí ó jẹ́ baálé ilé Ọ̀tàkùnrinpa lónìí. Ṣọlápé lọ gbé ní Ìbàdàn lọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá rẹ̀. Ṣọlápé ń ta ìwọ̀ ọ̀sọ̀ọ̀sọ̀ ní ọjà ọba ní Ìbàdàn. Ńbẹ̀ ní Láwàní Agogo Ìjà ti rí tí ẹwà rẹ̀ sì wọ́ lójú. Láwàní Agogo Ìjà bá a sọ̀rọ̀ ìfẹ́, òun náà sì júwe ara rẹ̀ pé ọmọ ọba ni mí, èmi náà yóò sì jẹ ọba. Ó fi yé Ṣọlápé pé bí ọba fẹ́ òun yóò di ayaba, ọmọ tó bá sì bí fóun yóò jẹ ọba. Ṣọlápé wá sọ fún Láwàní pé òun gbọ́dọ̀ dúró láti gba ìyọ̀ǹda àti àṣẹ lọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá òun, ẹni tó ti lọ sí ojú ogun. Tí ó bá ti ojú ogun dé gbàdà ayánmọ́lọ́wọ́ bí omi gbígbóná ní olórí ogun tí ó kó àwọn jagunjagun wọ̀nyí lẹ́yìn lọ sí ojú ogun ní àsìkò tá à ń wé yìí. Àwọn ọmọ ogun náà ní Ọ̀tàkùnrinpa, bàbá Ṣọlápé, Ṣùgbẹ́rù, Ketí Òpó, Gàtó àti Gbèsè Okùn. Nígbà tí Ṣọlápé sọ fún bàbá rẹ̀ pé Láwàní fẹ́ fi òun ṣe aya, bàbá rẹ̀ gbà pé kó fẹ́ Láwàní nítorí pé ọmọ olúwa wa ni. Èso ìgbéyàwó Láwàní àti Ṣọlápé, àwọn ọmọ mẹ́ta ni Ṣọlápé bí fún Láwàní Agogo Ìjà. Àwọn náà ní Ṣìyànbọ́lá Ládìgbòlú, Ṣìyànbọ́lá Ládìgbòlú, Ọ̀wọ́ Adé, Rábìátù. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tọ́jú ọmọ Ọ̀wọ́ Adé nu. Ọ̀wọ́ Adé, Àrẹ̀mọ Ládìgbòlú. Ńgbà tí Ládìgbòlú jẹ́ Aláàfin, àwọn ọmọ rẹ̀ ọkùnrin kò tí ì dàgbà tó láti jẹ oyè àrẹ̀mọ. Nítorí ìfẹ́ àti àfọkàntán tí ó ní sí ọmọ ìyá rẹ̀, Ládìgbòlú fi àbúrò rẹ̀ Ọ̀wọ́ Adé jẹ àrẹ̀mọ. Àrẹ̀mọ Ọ̀wọ́ Adé wàjà ní ọdún 1926. Lẹ́yìn náà ni Sànúsí Adélékè, àkọ́bí Ládìgbòlú, bọ́ sí ipò àrẹ̀mọ ní ọdún 1926 yìí kan náà. Ọdún keje ní àrẹ̀mọ Sànúsí Adélékè fi ipò àrẹ̀mọ sílẹ̀ ní ọdún 1933. Lẹ́yìn náà ni àbúrò rẹ̀ Muhammed Bello Orímádégún Gbadegẹṣin bọ́ sí ipò àrẹ̀mọ. Àrẹ̀mọ Gbadegẹṣin yìí ló wà ní ipò àrẹ̀mọ títí tí bàbá rẹ̀ Ṣìyànbọ́lá Ládìgbòlú fi wàjà ní December 19, 1944. Now, tẹ́ bá wo bì kan, lẹ́yìn náà ni Sànúsí Adélékè. Sànúsí Adélékè ló gba ipò àrẹ̀mọ lẹ́yìn Ọ̀wọ́ Adé. Kí ló fà á tí Sànúsí Adélékè fi bọ́ ipò àrẹ̀mọ sílẹ̀? Ó nítàn tọrọ mọ́, ṣùgbọ́n ẹ mọ̀jẹ̀ ń sọ. Ó nítàn tọrọ mọ́ tí kan tó gba ipò àrẹ̀mọ kúrò lọ́wọ́ ẹ̀gbẹ́ fábúrò rẹ̀. Kì í ṣe pé bọ́ ọ́lẹ̀ fúnra lára rẹ̀, wọ́n gbà lọ́wọ́ ẹ̀gbẹ́ fábúrò rẹ̀ ni. Ó jẹ́ nǹkan ìdùnnú pé Àrẹ̀mọ Bello Gbádégẹṣin yìí náà ló tó padà wá jẹ Aláàfin ní July 20, 1956 sí January 25, 1968. Orí ìtẹ́ tí ó fi sílẹ̀ náà ni ikú bàbá yèyé Aláàfin Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí the Third jókòó sí, tí ó sì ṣe Aláàfin Ọ̀yọ́ àti ọba Yorùbá. Bó ṣe wà lélẹ́yìí tí ńgbà tí wọ́n kọ́ lọ́dún 2014, kò sí àríyànjiyàn kankan bẹ̀ mọ́. Gẹ́gẹ́ mo sọ wípé ìyá kan bàbá kan ló bí àwọn méjèèjì, èyí ò ọmọọba Akeem Abímbọ́lá Òwòadé àti ọmọọba Lukman Gbadegẹṣin. Ìyá kan bàbá kan ló bí àwọn méjèèjì, so kò sẹ́ni tó jẹ́ Aláàfin Ọ̀yọ́ láàrin wọn tí Ọ̀yọ́ ò gbádùn, tọ́yọ̀ ò ní enjoy ìṣèjọba wọn, tọ́yọ̀ ò ní mọ̀ wípé àwọn lọ́ba tó ní charisma. Nǹkan kan tó mú ayọ̀ mi kún ni pé ẹni tí ò kújú òṣùwọ̀n yọjú rárá rárá. Gbogbo àwọn látòkè délẹ̀ o, àwọn tó yọjú sí ipò Aláàfin o, gbogbo wọn ni wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Eléyìí ó túmọ̀ sí pé ìlú Ọ̀yọ́ ti soríire láti ní adúrà àwọn èèyàn bẹ́ẹ̀ ní àká. No, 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 ó tó nǹkan tí èèyàn lè yọ̀ lé lórí. Bàbá wa ń dupò, béèyàn tó pọ̀ tàbí méjì bá ń du nǹkan kan, yóò bọ́ sẹ́nìkan lọ́wọ́. Ẹni tó wá bọ́ sí lọ́wọ́ yẹn òun ò ní, ẹni tí ò bọ́ sí lọ́wọ́ ò lose. Gẹ́gẹ́ bí Ọọ̀ni ti sọ fún Àrẹ̀mọ Òwúadé ni pé kí wọ́n gbìyànjú láti fa àwọn tó kù mọ́ra. Àmọ̀ràn fún àwọn tó kù náà ni pé kí wọ́n gbà á gẹ́gẹ́ bí bọ́lọ̀ ṣe wí. Ní sọ pé tó bá fẹ́ lọ kóòtù náà, mọ́ lọ kóòtù o, ẹ̀tọ́ kálukú ni o, ṣùgbọ́n at least ká kọ́kọ́ embrace peace, ká dẹ̀ sọ fáwọn tí wọ́n ń tì wá lẹ́yìn pé ẹja ní sùúrù, ká fi gbogbo nǹkan sílẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní fìyàn jọba. Béèyàn bá nírun ẹ̀ lórí, wọ́n pick ẹ̀. Béèyàn bá nírun ẹ̀ lórí, kó try ẹ̀ láìmọye gbà, kò ní pàbó náà ni ó padà já sí. Ọlọ́run ní ṣe tiwa lẹ́bi, Ọlọ́run dẹ̀ ní da ìlú Ọ̀yọ́ rú. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o.
Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan ọ̀kan wá sílẹ̀. Akandọ̀rọ̀ Àwíkòǹkò náà ló kọ́ mi. Mi ò wá láti wá sọ pé nìkan ló ṣe dáa tàbí ẹnìkan ni ò ṣe dáa. Mo kàn wá láti wá establish ìtàn ní níwọ̀nba bí mo ṣe rí mọ, because Yorùbá ní ibi tá a bá mọ̀lúdé làákìlú dé, ibi tá a bá mọ̀lúdé làákìlú mọ. Mi ò lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn tó nìtàn. Ìwọ̀nba tí wọ́n jẹ́ kí n rí ni mo rí, because tó bá jẹ́ kí n rí jù bẹ́ẹ̀ lọ, màá rí jù bẹ́ẹ̀ lọ. Ìwọ̀nba tó jẹ́ kí n rí ni mo rí. Ìwọ̀nba ilé tí mo wá rí o ni mo fi mọ̀ wípé ọ̀rọ̀ tọ́ sí mi lẹ́nu láti sọ lórí position báyìí nígbà tí nǹkan báyìí ṣẹlẹ̀. Yorùbá nítorí ọ̀la la ṣe sò ní lóore. Ìwádìí ìtàn ló gbé mi lọ sílùú Ọ̀yọ́ nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ fẹ́ dìjà níbẹ̀rẹ̀, tí ó dẹ̀ jẹ́ kí n kójú mi ó rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. So with that, mo kàn ń rọ gbogbo ọmọ Ọ̀yọ́, ẹja mẹ̀lẹ́ńbẹ̀, ẹjẹ́ ká pẹ̀pẹ́, ẹja nígbàgbọ́ wípé Ọlọ́run ní ọba fún ni. Ìwé Róòmù orí 13, ó ní kí olúkúlùkù ọkàn kí ó forí balẹ̀ fún àwọn aláṣẹ tí ó wà ní ipò gíga, torí kò sí àṣẹ kan bí kò sí láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Àwọn aláṣẹ tí ó sì wà, láti ọ̀dọ̀ Ọlọ́run láti lànà rẹ̀ wá. Ó lé nítorí náà, ẹnikẹ́ni tó bá tàpá sí àṣẹ, ó tàpá sí ìlànà Ọlọ́run. Gómìnà Ṣèyí Mákindé ti sọ̀rọ̀. Wọ́n ti gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé nípa bíbi fálẹ́ẹ̀rì. Ìgbésẹ̀ tó wáyé lọ́yọ̀ọ́, ó tún ti la ojú wa díẹ̀ sí wípé lọ́pọ̀ ọgbà àwọn tá a pè láfọbàjẹ́, owó lè change mind wọn at any fucking time. Owó lè change mind wọn. Money could change their mind at any time, any point of time. So gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tá a bá fẹ́ parọ́ tanra wa lókù, owó lókù tá a fi ń jọba. Gbogbo àwọn aráàlú tó bá fẹ́ fìyàn jọba láwọn pé só lówó lọ. Ìdí tá a dẹ̀ fi máa ń béèrè pé só lówó lọ ni pé àfẹ́ni tí ó jọba tí ó wàá put pressure lórí àwọn aráàlú, tó ẹgbẹ́ tí ọ̀bá tí ì tán bá tí ì já ticket láàárọ̀, kábíyèsí ò tí ì jẹun. Bí wọn bá tí ì talẹ̀, kábíyèsí ò tí ì raṣọ fúnyàwó. Gbogbo eléyìí la fi máa ń béèrè pé sátó ti létọ̀ ni, só lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ìsẹ́ni tí ó máa tọrọ owó tàbí tí ó máa gbé pressure lé wa lórí? Ayé ti kúrò láyé gbèrú mi láàfin tàbí sọ̀mí láàfin. Kò sẹ́ni tí ń sọ̀yàn gangan láàfin mọ́. Wọ́n ń gbèrú yẹn láàfin ni. Àwọn tí ń lọ sáàfin tán fẹ́ gbà kúrò láàfin, wọ́n wá lọ. So bẹ́ẹ̀ yọ̀bá ti tó ti létọ̀ kọ́ mọ̀ wulẹ̀ jọba nílẹ̀ Yorùbá lásìkò tá a wà ní o, owó lọ́ba. So àwọn ọba náà wọ́n sì fáwọn èèyàn dóyè àwọn ibi tí wọ́n ti ń kọ́lọ́wọ́ jẹ́ kí gbogbo ọrú tajé sí. Àwọn Olódùmarè onífẹ́ nìkan ọ̀gbọ́n wá sílẹ̀. Lẹ́ẹ̀kan sí, Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò náà lórúkọ mi, Àjàó àrò Àwíkòǹkò, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí bàbá ńlá bàbá ọlọ́run ṣe. Ẹ like, follow page mi lórí Facebook, Àwíkòǹkò TV. Ẹ subscribe sí YouTube channel mi, Àwíkòǹkò TV. Ah, bẹ́ẹ̀ bá ti débẹ̀ náà tẹ́sí wo nǹkan pé ọmọ yìí dẹ̀ ṣiṣẹ́ díẹ̀ o. Ẹ like, kẹ́ ẹ follow, ẹ subscribe sí YouTube channel mi. Tẹ́ bá ti click lórí subscribe button, yóò gba aago kan wálẹ̀ gbẹ́ẹ̀. Ẹ click lórí notification bell yẹn ní ọ̀yẹ́ ló jẹ́ kẹ́ ẹ máa rá mi nígbàkigbà tí n bá. Tẹ́ bá fẹ́ wò mí dáadáa, ẹ wo àwọn fídíò yẹn látòkè délẹ̀, ẹ kàn search lórí ẹ̀, ẹ rí i pé kò sí àṣàdànù nínú gbogbo iṣẹ́ tí mo ń ṣe níbẹ̀rẹ̀ ayé mi títí dìsìn. God bless you. Àánú Olódùmarè ní fi wá sílẹ̀ o. God bless you all.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.